Ǹjẹ́ yín náà ti gbọ́ àwọn àṣírí ńláńláńlá eléyìí tí Mide Martins, eléyìí tó ń trend lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí, àgbà òṣèré lẹ́wà ní tó ṣe fíìmù ìyá tó tú jáde nípa ìyá tó sọ lọ́kọ̀ rẹ̀ wálé ayé gangan o. Tọ́ eléyìí mọ̀ sí tán lágbára díẹ̀ o. Bá mi Wàsíù Àyìndé K1 The Ultimate, táwọn kan tiẹ̀ tó ń pè ní ọkọ̀ ọmọge dúdú, ọkọ̀ ọmọge pupa, ọkọ̀ àfín, ọkọ̀ kúkúrú, ọkọ̀ gígùn lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti fèsì sí ọ̀dọ́mọdébìnrin kan tó jáde síta, tó gbọ́mọ kan jáde lẹ́lẹ́lẹ́, tó ní Wàsíù Àyìndé lóhun bímọ ìfún. Sẹ́yìn náà ti gbọ́, ẹ̀jẹ̀ ń gbèsè yín létí ohun tí bá mi Wàsíù Àyìndé sọ nípa ọ̀rọ̀ náà. Tọ́ bó ṣe ń lọ lórí ayélujára, wàhálà ńlá ti bẹ́ sílẹ̀ nílé ọtí báyìí. Ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ìbínú ó mọ sílẹ̀kùn ńlá fún jàǹbá ni o. Ṣe é ti gbọ́ woro sí woro eléyìí tí ń rí kọjá láàrin àwọn ìyàwó bá mi Wàsíù Àyìndé lọ́dẹ̀dẹ̀ rẹ̀ nígbà kan rí o, ìyẹn arẹwà ọmọbìnrin ìyáàfin wa Emmanuela Apọ́npẹ́pọ̀rẹ́ tọ́ àti Bisola Badmus, eléyìí tó bímọ kan ṣoṣo fún bá mi Wàsíù Àyìndé o, lélẹ́yìí táwọn èèyàn sì máa ń sọ lọ́jọ́jọ́ rẹ̀ ní o. Tọ́ ẹ mọ̀ páwò ní jẹ́ tìyín ó di sí ẹ. Ní pápápá, ẹ fìdílé àpótí ẹ̀jẹ̀ àjọjẹ̀gbádùn ròyìn náà. Bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Fúnmi Martins, ìyẹn ìyá tó èyí tó jẹ́ ìyá fún Mide Martins tó gbé fíìmù ìyá jáde lọ́wọ́lọ́wọ́ ní lọ́lọ́ yìí. Tọ́ ọmọbìnrin sọ pírípírí ọ̀rọ̀, ṣùgbọ́n ká tó bọ́ síbẹ̀ yìí o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ testimony, tó sì ti ń testify wípé fíìmù tó ọmọdébìnrin yìí gbé jáde níṣẹ́ ló láàmìlaka. Ọmọkùnrin kan tiẹ̀ bọ́ síta, bẹ́ẹ̀ ló ń tomi lójú bí ebòlò. Ó ní àfi bí ìgbà tí Mide Martins mọ story òun, ó ní story òun gẹ́lẹ́ gẹ́lẹ́ gẹ́lẹ́gẹ́lẹ́ èyí ló gbé sórí ìkànnì rẹ̀ tó sì ṣe tó ní agbára gan. Ó ní bó ṣe ń ṣẹlẹ̀ sóhun gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyálọ́jà ló ń kan sáárá sí iṣẹ́ ńlá ribiribi eléyìí tí Mide Martins gbé jáde. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ pé fíìmù yìí ò gbọ́dọ̀ má gbà award, kò gbọ́dọ̀ má gbà award ńlá, torí pé Mide Martins níṣẹ́ ló try. Tọ́pọ̀lọpọ̀ jẹ́ sí ń fi léde lọ́wọ́lọ́wọ́ báyìí pé Mide Martins, tètè tètè ní kíákíá, afẹ́rápá kẹta, tètè bá wa gbé jáde. Èyí lọ́wọ́ fa ọ̀rọ̀ tí Mide Martins bọ́ta wá sọ nípa ìyá rẹ̀ o. Ó ní àwọn kan tiẹ̀ tiẹ̀ wọ́n tó máa ń sọ̀rọ̀ ìyá báyìí, ó ní omi a sì máa bọ́lẹ̀ lójú òun, pé gbogbo àwọn nǹkan ńláńlá oríire tí ń ṣẹlẹ̀ sóhun, ó ló máa ń dùn òun, ó sì máa ń gbomijé lójú òun pé ìyá òun ò sí láyé, ó sì máa witness àwọn nǹkan ńláńlá, àwọn nǹkan ribiribi, àwọn nǹkan oríire eléyìí tí ń ṣẹlẹ̀ sóhun. Olóhùn gangan pàápàá tóun gbé fíìmù ìyá jáde, ǹjẹ́ jẹ́ mọ̀ pé òun ò ní ìyá láyé mọ́? Àwọn èèyàn bá kẹ́dùn, bẹ́ẹ̀ ni wọ́n ní tọ́ Ọlọ́run kúkú nu omijé rẹ̀ nù, Ọlọ́run sì dà sọ̀rọ̀ ọ, ọba àwọn ọba ò ní fi ọ́ lẹ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń wí pé tọ́ a mọ̀ gan pé ìyá rẹ̀ tí ò sí mọ́, ìyẹn Fúnmi Martins, òun gan ní ń dá sọ̀rọ̀ ọ, onísàtìlẹ́yìn rẹ̀, àbúrò ìbògùn rẹ̀ ṣe ń gbé òkè tí sì ń bú jáde ni. Làwọn èèyàn bá ní tọ́ Mide Martins ní ká máa ń kóbó jọ, tètè bá wa gbé apá kẹta ìyá bọ́ sí gbangba o. Lóòótọ́ ẹja gbé yín débẹ̀ bó ṣe ń lọ lórí ìkànnì pẹ̀lú ọ̀rọ̀ Emmanuela àti Bisola Badmus. Ṣé ẹ mọ̀ pé ó ti pẹ́ tó ti ṣe díẹ̀ tí Bisola Badmus ti ṣe sọjọ́ òbí fún ọmọ rẹ̀? Ọ̀rọ̀ yìí làwọn èèyàn máa lọ wú jáde lórí ìkànnì tí wọ́n máa fi ń sọ̀rọ̀ sí Emmanuela. Wọ́n lálábòsí ni, wọ́n ní ó fẹ́ fojú Wàsíù Àyìndé dánrin ni. Nígbà tó sì ti rí i pé Wàsíù Àyìndé ò kọjú sóhun, òkùnkùn gbà kámú. Wọ́n ní ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àbòsí tó fẹ́ ṣe ló jí ó lọ gbé ọmọ Bisola Badmus, ó post ẹ̀ lọ́jọ́ birthday rẹ̀, bẹ́ẹ̀ ló ń kí ọmọkùnrin yìí ní mẹ́sàn-án mẹ́wàá. Wọ́n ní tí ì ṣe tẹ́lẹ̀, àbẹ́ ẹ̀ wá wo Manuela ní sọ́dàn wò rí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ làwọn míín sọ wípé àwọn tí Wàsíù Àyìndé bá ti ń bá jà tó jẹ́ àwọn ìyàwó rẹ̀ tó kọ̀yìn sí ìní Manuela máa ń gbìyànjú àti wọ́ mọ́ra. Láwọn èèyàn bá mọ̀ tó ń mú ọ̀rọ̀ Emmanuela mọ́nà, ṣèṣe mọ̀ pé gbogbo ìgbà tí Emmanuela bá ti ń dán báyìí, tínú rẹ̀ ń dùn, tí ń gbé fọ́tò oríṣiríṣi lọ́lọ́kan ọ̀jọ̀kan ní tuntun tuntun tó ẹsẹ̀ yà sórí ìkànnì rẹ̀ báyìí, ìgbà gan làwọn ọ̀tá rẹ̀, àwọn tí ó fẹ́ kó gbérí, àwọn tí ó fẹ́ kí inú rẹ̀ ó dùn, àwọn tí ó fẹ́ kẹ́wà rẹ̀ ó yọ síta, ìgbà ni wọ́n wà rántí pé ó yẹ káwọn rántí ọ̀rọ̀ kan, ó yẹ káwọn rántí iṣẹ́ kan tó ṣe láìda láti lọ wú jáde.
Emmanuela ti gbé fọ́tò rẹ̀ síta lọ́lọ́kan ọ̀jọ̀kan tó tún ṣẹ̀ṣẹ̀ yà ni. Ó ní ẹ wò mí, ẹ tún mi wò, ọba Olódùmarè ló ń bu ẹwà fẹ́ yí ọ̀kín, kò sí tẹ́nìkan rí ṣe sí i. Tó bá wù anybody kó fẹnu ara rẹ̀ sọ, free word la wà. Ìtọ́ bá wù ló lè fẹnu ara rẹ̀ sọ, ṣùgbọ́n tó bá sọ tó ju ẹnu rẹ̀ lọ, ó bára rẹ̀ lágọ̀ọ́ àwọn ọlọ́pàá, ó lọ́ọ́ fi ṣòkòtò péńpé, ó lọ́ọ́ fi roku ọba. Àwọn èèyàn ń wú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí jáde, wọ́n sì fẹ́ gbé ọ̀rọ̀ Bisola Badmus àti Emmanuela, wọ́n fẹ́ mú wọn kọlura wọn, wọ́n fẹ́ forí orí àgbà méjì, wọ́n fẹ́ fi bọ́ kótó lẹ́ẹ̀kan náà. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó ti kú tó ti sá, tẹ́ ẹ̀ wá ń gbé jáde, tẹ́ ẹ̀ ń sọ wípé àbòsí ló fẹ́ ṣe pẹ̀lú ọmọ Bisola Badmus eléyìí tó post lọ́dún yẹn. Kí ni? Torí pé ó ti mọ̀ yìí pé Bisola Badmus àti Wasiu Ayinde ò sí ní good times mọ́ ni ní tí èsì tẹ́lẹ̀ tọ́. Èyí la rí tó ń rí kọjá ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé lórí ayélujára lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé Emmanuela ò rí tẹnikẹ́ni ro. Emmanuela, very hardworking woman tọ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tiẹ̀ kọ́ sábẹ́ fọ́nrán òun bí ṣe ń lọ káàkiri pé òun fi irú Emmanuela tọrọ. Báwọn kan ṣe mọ̀ ẹ́ mọ̀ sí káàkiri ilé ọkọ ní ẹ filẹ̀, òun fi irú ẹ̀ tọrọ tọ́. Ẹ̀yin olólùfẹ́ wa,
Mọ èròǹgbà tiyín pẹ̀lú títún jà rànràn lórí ọ̀rọ̀ Emmanuela àti Bisola Badmus, àwọn tó ti fìgbà kan jẹ́ ìyàwó lọ́dẹ̀dẹ̀ bá mi Wàsíù Àyìndé K1 The Ultimate, ọkọ̀ kúkúrú, ọkọ̀ gúngùn, ọkọ̀ pupa, ọkọ̀ àfín, báwọn yẹn sì ṣe ń kì lọ́wọ́lọ́wọ́ nígboro ayé lọ́wọ́ báyìí.
Ǹjẹ́ ìwà ti gbọ́ èsì ńlá eléyìí tí Wàsíù Àyìndé K1 The Ultimate tó fọ̀ lóhùn síta pẹ̀lú ọ̀rọ̀ ọmọbìnrin tó gbé ọmọ jáde síta tó ní aráyé ẹ gbòhun, ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ gbòhun? Òun àti Wàsíù Àyìndé àwọn ti jọ ṣe yùnkínyùnkín láti bí oṣù bíi mélòó kan sẹ́yìn, tó sì di ọmọ tí Wàsíù Àyìndé lóun ò gbọ́mọ. Ṣé mọ̀ pé gbogbo ọ̀sẹ̀ yìí ni ọ̀rọ̀ náà fi ń jà ràìnràìn lórí ayélujára, tọ́pọ̀lọpọ̀ tiẹ̀ ti ń kọ ọ̀rọ̀ tí ò da nípa bàámi Wàsíù Àyìndé. Bàámi ti fèsì, Wàsíù Àyìndé náà ti sọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ ló ti sọ̀rọ̀ síta, ó ti fọn fọ́nrán síta. Bẹ́ẹ̀ làwọn èèyàn wá sọ pé tọ̀, ǹjẹ́ ọ̀rọ̀ yìí bí ṣe ń lọ́rọ̀ tó lórí ayélujára, ǹjẹ́ gbùrù ò ní padà fa ègbó báyìí? Ǹjẹ́ gbọ́n tí bàámi sọ? Bàámi Wàsíù Àyìndé wípé ẹni tó bá lóyún, tó lóyún kóyún kan, ẹ wo bí ó ní bàbá sàárà ni ó, ẹni ó bá lọ lóyún kóyún sàárà ni. Àwọn elégbèrè tiẹ̀ ti kọ́kọ́ fi kọ orin ní ẹni ó bá lóyún kóyún kan o, sàárà ni. Ó tiẹ̀ kọ́kọ́ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, bẹ́ẹ̀ làwọn onílù rẹ̀ náà fi pòwe pé ẹni bá lóyún kóyún kan sàárà ni, ẹni bá lóyún kóyún kan sàárà ni. Kó tó di pé bá mi gangan wá fẹnu ara rẹ̀ sọ pé ẹni ó bá lọ lóyún fóun nírú àsìkò bíi irú ilé tàbí tó ti lóyún fóun nígbà kan rí, fún òun o, òun ọba orin o, oní sàárà ni. Èyí làwọn èèyàn rí gbọ́ lórí ayélujára, wọ́n bá kàn lu Wàsíù Àyìndé lórí ayélujára pé hàn, ìgbà yìí ló tó mọ̀ wípé sàárà ni, sósì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ sì mọ̀ wípé tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ àwọn obìnrin báyìí, tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ àwọn obìnrin, orí ayélujára kún fọ́fọ́ ni. Ẹ mọ̀ pé àwọn obìnrin náà ni máa ń pọ̀jù lórí ayélujára tẹ́lẹ̀. Àwọn èèyàn fi ojú tó dáa wo bàámi Wàsíù Àyìndé pẹ̀lú ọ̀rọ̀ tó jáde látẹnu rẹ̀ yìí pé ẹni ó bá lọ lóyún fóun nírú àsìkò bí irú eléyìí, àbí ẹni ó bá ti lóyún fóun ní sàárà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń wò pé sósì yẹ kó rí bẹ́ẹ̀ níwájú Ọlọ́run àtèèyàn, ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Wàsíù Àyìndé, ọ̀rọ̀ yìí kò yẹ kó tẹnu rẹ̀ jáde pé ẹni tó bá lóyún fún ọ sàárà ni. Tọ́ ẹn tí yóò padà tẹ̀yìn ẹ̀yọ́ pẹ̀lú ọmọbìnrin tí ń pariwo yìí kò tí ì yé wa. Ìgbà tí bàá mi ti fọhùn tó nítọ̀ ẹni ó bá lóyún fún un sàárà ni. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Wàsíù Àyìndé K1 The Ultimate, ẹ̀yin olólùfẹ́ ìròyìn tiwa, kí lẹ̀yin rí sọ̀rọ̀ yìí? Kí lẹ fẹ́ gba ọmọbìnrin tó lóyún lóyún fún Wàsíù Àyìndé tí Wàsíù ò gbọ́mọ yìí, àti àwọn tó ti bímọ fún tí ò gbọ́mọ? Ìmọ̀ràn wo lẹ̀yin tí ẹ̀ ní fún wọn? Advice wo lẹ fẹ́ fún wọn? Àti pé ọ̀rọ̀ tí ń lọ lórí ayélujára, bó lẹ̀yin ṣe fẹ́ bá wa dá sí? Ẹ já mọ èròǹgbà tí ẹ já mọ tẹ́yìn náà ní lọ́kàn, ẹ sọ sábẹ́ fọ́nrán yẹn, ẹ já gbọ́ bó ṣe ń lọ lórí ìròyìn ìkànnì tiwa náà lẹ́wà níbi tá a ti mọ mú wá sí ti yín. Àpá wò ní jí ti yín dì sí bó ṣe ń lọ káàkiri ìlànà àtàrí ṣàṣà ká mú wá sí ti gbọ́ ẹ̀yin náà. Ẹ wo ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́ láti Èdùmàrè, bẹ́ẹ̀ ni títẹ̀ fi ń gbọ́ wá ò ní kò ní dì í.
Ẹ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ aláṣẹ Èdùmàrè. Ẹ ó máa rí wa bá, àwa náà máa rí yín bá láṣẹ Èdùmàrè. Ẹ kú ìkàlẹ̀ o.